Ìyá olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀, Olórí Sílẹ̀kùnọlá Naomi, ìyún arábìnrin Fúnmiláyọ̀ Ògúnṣèyí, ó mà ti sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ tí ọmọ ẹ̀ tó ti fẹ́ pín ẹ̀bùn parí ọdún fáwọn ọmọdé ní ìlú Ìbàdàn, èyí tó padà fi ẹ̀mí àwọn ọmọdé 35, 35 children, tó padà fẹ̀mí wọn ṣòfò, tí obìnrin náà tó sì ti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́, bí ọmọ ẹ̀ bó ṣe pàdé gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn tó ní rédíò Àgídìgbò FM ní ìlú Ìbàdàn ní Alhaji Oríyọmí Hamzat, àti ọ̀rọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó jẹ́ ọkọ ọmọ ẹ̀ tẹ́lẹ̀, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì. Ẹ rántí pé lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún tá a wà yìí, the 18th of December 2024, ìní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tí àwọn èèyàn ò lè tètè gbàgbé ló máa ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, nígbà tí àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹra wọn pa ní pápá ìṣeré Islamic High School tó wà ní agbègbè Báṣọ̀run ní ìlú Ìbàdàn, ní àsìkò tí wọ́n wá síbi ètò tí Olórí Sílẹ̀kùnọlá Naomi tó fẹ́ ṣe fáwọn ọmọdé, níbi tó ti fẹ́ pín ẹ̀bùn àti owó fáwọn ọmọdé 5,000. Níṣe ni ọ̀rọ̀ yìí di wàhálà, tó sì jẹ́ pé nítorí ẹ̀ ni wọ́n gbé Olórí Sílẹ̀kùnọlá Naomi sí àti Alhaji Oríyọmí Hamzat, nítorí tí wọ́n fẹ̀sùn kan àwọn méjèèjì pé àwọn náà jọ ṣagbátẹrù ẹ̀, àti pé àìbìkítà wọn ìlú rán àwọn ọmọdé náà lọ sọ́run àrèmábọ̀. Ṣá ò, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni ìyá Olórí Sílẹ̀kùnọlá Naomi, arábìnrin Fúnmiláyọ̀ Ògúnṣèyí, ni ló ń pariwo lórí ẹ̀rọ ayélujára tó sì ń sunkún, tó ń bẹ gbogbo ọmọ Nàìjíríà àtàwọn alágbára Nàìjíríà pé kán ṣàánú òun, kán bá òun tú ọmọ òun sílẹ̀, nítorí pé ọmọ òun kọ́ ló pa àwọn èèyàn, àti pé òun bá gbogbo àwọn abiyamọ tó pàdánù àwọn ọmọ wọn níbi ìṣẹ̀lẹ̀ náà tó ń bá wọn kẹ́dùn. Ṣá ò, nígbà tó ń ṣàlàyé fún ìgbà àkọ́kọ́ ní ìgbà tí ó ń bá ìwé ìròyìn Nigerian, ìwé ìròyìn Punch tó ń bá wọn sọ̀rọ̀, arábìnrin Fúnmiláyọ̀ Ògúnṣèyí jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí ọmọ òun yóò ṣerú nǹkan bẹ́ẹ̀. Ó lọ́mọ òun ní àjọ aláàánú tí kì í ṣe ti ìjọba ètò olóyìnbó ń pè ní non-governmental organization, NGO. Ó ní ní ìparí ọdún inú sì máa ń mú inú àwọn ọmọdé dùn. Ó ní oríṣiríṣi ìlú làwọn ti gbé ètò àánú bẹ́ẹ̀ káàkiri, ṣùgbọ́n táwọn ò ṣerú ẹ̀ ní ìlú Ìbàdàn rí. Ó nígbà táwọn fẹ́ ṣe ti Ìbàdàn, nígbà táwọn ò mọ ẹnì kankan ni àwọn tí wọ́n jọ ń ṣe agbátẹrù ètò náà lọ́nà gbọ́ ọmọ òun nímọ̀ràn pé Oríyọmí Hamzat ó ní kí wọ́n lọ rí fún ìpolówó, nítorí pé rédíò ẹ̀ òun ló ń ṣe dáadáa jù ní Ìbàdàn. Ó lọ́mọ òun àti Oríyọmí Hamzat wọn ò tiẹ̀ ríra rí tàbí sọ̀rọ̀ rí. Ó ní ọjọ́ tí ayẹyẹ kù ọjọ́ kan, ó ní ọmọ òun ló wá sí Ìbàdàn tóun àti Oríyọmí Hamzat tó sì jọ ríra. Olóríyọmí Hamzat gan ló gbà wọ́n nímọ̀ràn tẹ́lẹ̀, ọ̀tọ̀ níbi táwọn fẹ́ lò fáyẹyẹ. Ó ní nítorí èrò táwọn ń retí, Oríyọmí Hamzat ní káwọn má lò bẹ̀, káwọn lọ lo pápá ìṣeré Islamic High School tí ó wà ní Báṣọ̀run ní ìlú Ìbàdàn. Kódà Olóríyọmí ló san owó pápá ìṣeré náà. Onígbà tí ayẹyẹ náà kù ọjọ́ kan lọ́mọ wá sí Ìbàdàn tó sì lọ́ọ́ dúpẹ́ lọ́wọ́ Oríyọmí fún àánú tó ṣe fún àwọn náà. Ìyá Olórí Sílẹ̀kùnọlá Naomi ó wá jẹ́ kó di mọ̀ pé ní ọjọ́ tí ayẹyẹ náà tí ètò fẹ́ wáyé, ó ní kàyéfì ló jẹ́ wípé láti aago 4:30 6 àárọ̀ ni làwọn èèyàn ti ń pe nọ́mbà òun pé ṣé wọ́n ti fagilé ètò náà, nítorí pé nọ́mbà fóònù òun ni wọ́n fi sí ara ibi tí nǹkan tí wọ́n lẹ̀, ìyẹn pósítà tán lẹ̀ síwájú ibi tán ti ṣe ayẹyẹ náà, ìyún ibi tí wọ́n ti fẹ́ ṣe ètò tó di wàhálà náà. Ó ní níṣe ni ọ̀rọ̀ ti di wìtìwìtì láti ìdájí tó ń gò tí ì jí, tó sì ní ọlọ́pàá bíi mẹ́rin làwọn kó wá láti ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo táwọn ti wá, méjì sun pápá ìṣeré náà. Kódà ó ní àwọn ẹ̀ṣọ́ ààbò aládàáni tó ń pè ní báńsà àwọn tó gbà wọ́n láti lè dáàbò bo àwọn tí ó ń ṣe àmúyẹ, ìyún decoration ibi tí àwọn fẹ́ lò fún ayẹyẹ náà. Ṣùgbọ́n ó ní bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ táwọn èèyàn tẹra wọn pa kó tiẹ̀ tó di pa aago 10 táwọn fẹ́ bèrè tó lù ńlọmọ òun ti gba tẹ̀sán ọlọ́pàá lọ láti lọ́ọ́ fi ọ̀rọ̀ tó wọn létí, ṣùgbọ́n tó ní ibi tó ti gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ni wọ́n ti dè é mọ́lẹ̀ tí wọ́n sì mú un mọ́lẹ̀ tán jù sí àtìmọ́lé kó tó di pé wọ́n gbé e lọ sílé ẹjọ́ láì jẹ́ kí àwọn agbẹjọ́rò àwọn mọ̀. Nígbà wọn wá bi léèrè pé gẹ́gẹ́ bí Ọọ̀ni ṣe jẹ́ bàbá ọmọ ọkọ ẹ̀, kí ni Ọọ̀ni ń ṣe? Obìnrin náà ní òun ò mọ tí Ọọ̀ni ń ṣe o, òun ò sì lè dáhùn nítorí ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni. Oníṣàmọ̀ pé ọmọ òun bímọ fún Ọọ̀ni, ó sì dá òun lójú wípé Ọọ̀ni ò ní fẹ́ kí ìyá ọmọ ẹ̀ kó lọ sẹ́wọ̀n. Ó ní kò tiẹ̀ nílò káwọn ṣe kàn sọ́ọ̀ni tàbí káwọn bẹ́ẹ̀, wọ́n ní ìyá ọmọ ẹ̀ làwọn ń sọ yìí. Kábíyèsí náà sì mọ nǹkan táwọn yóò ṣe, ṣùgbọ́n ó lóun ò ní sọ̀rọ̀ jù nítorí pé mọ̀lẹ́bí sì làwọn àtọ̀ ní àná làwọn, òun ò ní lè sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Lórí àgbàgbé ìyún fún àwọn oníròyìn. Ǹjẹ́ ṣé ó ti fojú kan ọmọ ẹ̀? Báwo lọmọ ẹ̀ bó ṣe ń ṣe nínú ọgbà ẹ̀wọ̀n tó wà? Ìyá Sílẹ̀kùnọlá Naomi jẹ́ kó di mímọ̀ pé òun ti lọ́ọ́ ṣàbẹ̀wò sọ́mọ òun. Ó ní inú ẹ̀ bàjẹ́ kọjá sísọ, kódà ó ní kò jẹun nínú ọgbà ẹ̀wọ̀n tó wà, ìyún ní Ọjọ́bọ̀, ìyún ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá tó ń ṣàbẹ̀wò sí, tó sì lóun lòún ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ẹ́ ìpè kó jẹun, kó má bọkàn jẹ́. Obìnrin náà wá bẹ gbogbo ọmọ Nàìjíríà nígbà tí wọ́n bí pé ṣé ó ti kàn sí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó lóun ò mọ gómìnà, òun ò mọ nọ́mbà fóònù ẹ̀, òun ò sì mọ ọ́fíìsì ẹ̀, ṣùgbọ́n ní kí gbogbo ọmọ Nàìjíríà kan bá wọn bẹ gómìnà àti gbogbo àwọn alágbára tó bá wà nídìí ọ̀rọ̀ yìí láti ṣàánú òun, nítorí pé àánú làwọn fẹ́ ṣe, àwọn kò mọ̀ọ́mọ̀ pa ẹnikẹ́ni. Àti pé obìnrin náà tún jẹ́ kó di mọ̀ wípé abiyamọ lòun, òun mọ bí ikú ọmọ ṣe rí lára òun, bá wọn tó pàdánù àwọn ọmọ wọn kẹ́dùn, àti pé ká ní òun mọ ẹnikẹ́ni tó pàdánù àwọn ọmọ náà ni, òun ṣetán láti lọ́ọ́ máa ṣàbẹ̀wò sí wọn, láti bẹ̀ wọ́n àti láti bá wọn kẹ́dùn.